Brought to you by HelpMum in partnership with ACT Foundation. We are here live in Idominosi in Osun State, and we are here to distribute our Help Mom free clean birth kits to pregnant women in this area and also to register them on our vaccination tracking system. We are super excited to do this. I am here with my colleague Shakira. So Shakira, what's your expectation for this outreach?
Okay, so like from this outreach, I expect like mothers there to reduce infant and maternal mortality and to impact lives, to like just help a lot of people that we can try to reach out to. So that's just my expectation from this outreach.
Gbogbo ẹ lẹ lè ṣe òwe jọ torí ẹ̀ làwọn àgbẹ̀bí ní ṣe wà bẹ́ẹ̀ jẹ́ kó ràn yín lọ́wọ́ ṣe ti gbọ́ mà. Yes ma, and finally, nǹkan tá a tún máa ń ṣe ni wípé a máa ń train àwọn agbẹ̀bí, a máa ń ṣe training fáwọn agbẹ̀bí. A ní dókítà tó ń bá o. Nǹkan tá a máa ṣe ni wípé a máa gba details yín bí mo ṣe sọ, ẹ máa máa wá.
Olóríire dà o.
Mrs. Okogun Victoria.
Mrs. Azeez Ọpẹ́yẹmí, a dúpẹ́ lọ́wọ́ ATC àti HelpMum fún ipa ribiribi tán kó nínú ayé àwa olóyún. So àwa abiyamọ ọ̀dọ́, àwa abiyamọ, a dúpẹ́ lọ́wọ́ wọn wípé a rí ipa wọn o. Báàgì tán fún wa, ó wúlò fún wa gidi gan. Gbogbo nǹkan tán fi fún wa nínú ẹ̀, gbogbo ẹ̀ ló máa wúlò fún wa lọ́jọ́ kúnlẹ̀. A dúpẹ́ gidi.
Orúkọ mi ni Mrs. Adédòkun Tóbilọ́ba láti ìlú Ìdómìnàsì. Orúkọ hospital mi ni Orí Ọ̀fẹ́ Clinic ní ìlú Ìdómìnàsì. Mo dúpẹ́ lọ́wọ́ Help Mom àti ACT Foundation fún orí ọ̀fẹ́ àti àǹfààní nànà eléyìí tí wọ́n fi gbà wá lórí àwa tá a jẹ́ agbẹ̀bí pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ olóyún tí wọ́n máa ń wá. Ọ̀pọ̀lọpọ̀ lélẹ̀ wọ́n jẹ́ aláìlera ṣùgbọ́n tí wọ́n lóyún, tó jẹ́ pé àti ra nǹkan ọmọ ó máa ń lágbára díẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ pẹ̀lú báàgì tí wọ́n fún wa yìí, wọ́n jẹ́ àǹfààní gidigidi fún ọ̀pọ̀lọpọ̀ olóyún láti lè ní pé bí wọn ò tiẹ̀ gbé nǹkan kan wá tó dẹ̀ tó ọjọ́ ìkúnlẹ̀, bọ́n gbé kìkìdá báàgì yìí wá, gbogbo nǹkan tí wọ́n lè rí lò lọ́jọ́ ìkúnlẹ̀ pátápátá ni wọ́n ti ṣe síbẹ̀. Mo dúpẹ́ fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe.